Olóṣèlú kò wà connected. Gbogbo àwọn tá a lè pa lọ sáré lọ bá, àwọn tá a pè léèyàn gan gbà míì gan, àmọ̀ pé awúráwo gan tún ni àṣírí kan ni ò tí ì tú. Àwọn tí wọ́n láwọn bẹ̀rù wa o, torí pé a ti le jù, tí wàhálà bá ṣẹlẹ̀, a kì í compromise o, a kì í look back o, àti ẹ̀ kì í wò pa jọ ṣe bọ̀ pẹ̀lú èèyàn tó bá ti ní issue báyìí, tí wàhálà bá ti dé tó ṣe tí ò dá báyìí, á gbé lérí ni àníwẹ̀yìn. Èmi náà dẹ̀ máa ń sọ pé èmi náà ò léèyàn, Ọlọ́run ni mo ní. Èmi náà ò ní gbàgbọ́ nú pé èèyàn kan o, ẹni tí ò léèyàn yóò lọ lọ́hùn, ẹni tí ò léèyàn yóò lọ lọ́hùn. So àwa náà mọ̀ pé kò easy, a dẹ̀ mọ̀ pé inú ewu la wà, ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lẹ́yìn olódodo, Ọlọ́run ń bẹ lẹ́yìn olódodo. Tí wáyé pé àgbówó lọ́wọ́ ẹnìkankan tá a fi ń ṣe tá à ń ṣe, tí kì í ṣe pé torí owó la fi ń ṣe, tọ́lọ́run bá ní kówó bá wa ń bẹ̀ o, alhamdulillahi, ọ̀sẹ̀ tí ò nílò owó o. Ṣùgbọ́n àníyàn pé ká lè rówó ń bẹ̀ la fi ń ṣe, tí ì bá ṣe pé torí owó la fi bẹ̀rẹ̀, tó bá ṣe pé torí pé ẹ̀yàn wọn jẹ la fi ń ṣe dì sìn, tí àníyàn yẹn ò dé kú ń bẹ̀ tí ò shake, apá ọ̀tá ò ní ká wa náà, apá ọ̀tá ò ní ká wa náà. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́, ẹ tẹ̀síwájú, ẹ̀yin náà ò ní kábàámọ̀ pé ṣe bẹ́ẹ̀. Now, níbo ni case wa ń lọ? Case ti padà sí legal department lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n wá send case yẹn wá sí Ọ̀ṣun State. Kò necessary kó jẹ́ Òṣogbo, tẹ́ mọ̀ pé Òṣogbo kọ́ ni wàhálà ti ṣẹlẹ̀. High court wà nífẹ̀ẹ́ náà. Ṣé mọ̀ pé èmi náà tí mo ní wọ́n gbà lọ gba kínní lórí kóòtù mi, torí pé Ọ̀ṣun State, Òṣogbo ló jẹ́ ká sọ Òṣogbo, kì í sọ Òṣogbo gan, Ifẹ̀ ni. Case yẹn kan tó ti kó òun fẹ́ǹsì, wọ́n tún ti gbé lọ sí Jẹ̀ṣà, Iléṣà, wọ́n tún ti gbé lọ sí Iléṣà. Ìyẹn case tọ̀dọ̀ tèmi, wọ́n ti gbé lọ sí Iléṣà báyìí, ó tún ti kó òun fẹ̀, wọ́n tún ti ní Iléṣà ní adájọ́ tí ó ń ṣe case yẹn o, wọ́n transfer rẹ̀, ó sì tún gbé fáìlì mi lọ. Ìwọ fáìlì àjọ dé Iléṣà ni, pé ó tún ti dé Iléṣà báyìí. So lọ́ọ̀yà mi ti reply wọn, lọ́ọ̀yà mi ti reply wọn. Reason tí mo ṣe ní kó reply wọn ni pé nínú ìwé tán wá fún wa, wọ́n kọ síbẹ̀ pé ìran tí wọ́n béèrè fún ni pé kí n má sọ̀rọ̀ tó jọ mọ́ gbogbo tí mo sì ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórí YouTube, lórí Facebook, lórí Instagram, kí n yọ gbogbo ẹ̀ dànù, kó mọ́ sí kankan bẹ̀ mọ́, kí n yọ dànù, kí n delete ẹ̀. Mi ò tiẹ̀ wá mọ̀ nǹkan delete. So torí pé kí n má padà lọ sí school tí wọ́n ti máa ń di kọ́ bí wọ́n ṣe ń delete nǹkan ni mo ṣe ní kí lọ́ọ̀yà lọ bá wọn, so that tó bá tún wá kí n delete ẹ̀, kí wọ́n á ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọn pé ẹ kọ́ mi wọ́n ṣe ń delete o, mo fi ní kí lọ́ọ̀yà lọ. So àwọn ìbéèrè tẹ́ ń béèrè, tẹ́ ẹ lè máa béèrè ni mò ń dáhùn díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé tẹ́ bá ti wá pè mí wọlé sí, ẹ má comment, ká má pé Oríyọmí tó ti sọ báyìí. Ẹ má comment láti bú, láti dárúkọ ẹnìkan, láti sọ nǹkan kan. No, ní tẹ́ kàn máa ṣe fún mi ni pé ìbéèrè tẹ́ bá ní láti bí mi, ẹ lè bí mi. Bó ṣàdúrà náà lẹ fẹ́ ṣe, ẹ lè ṣe, ẹ lè béèrè béèrè, torí ọ̀pọ̀lọpọ̀ ń pè mí tí mi ò ráàyè láti gbé, torí ẹ̀ gan ló jẹ́ kí n ṣe show yìí. Èèyàn kan nígbà tá a ṣe show Àbújá yẹn, ó ní, "Ah, this is bad, this is not good at all, this is kinní kan, kí ló dé tá a record court proceedings?" Ẹ jẹ́ ká dáhùn èèyàn bẹ́ẹ̀ yẹn lóhùn. Àwa ò record court proceedings o, a record court proceedings o. Trained journalist ni wá, trained journalist, trained broadcaster. Excuse me ma, I am an investigative journalist. You might not know, we are trained for it. A mọ àwọn pictures tá a lè jí, àwọn videos tá a lè jí ṣe. Tá a bá jí fídíò ṣe, tá a jí pictures ṣe, a mọ ibi tá a tún ti lè lò ó, a mọ ibi tá a ti gbọ́dọ̀ lò ó, a dẹ̀ mọ ibi tá a ti gbọ́dọ̀ ga kámẹ́rà wa, a mọ ibi tá a ti gbọ́dọ̀ ga kámẹ́rà. Èèwọ̀ ni kéèyàn máa record court proceedings. Tí journalist bá wà nínú court, yóò dojú kámẹ́rà ẹ̀kọ́dọ̀ ni, wàá jókòó ní tí wọ́n fi parí. Ṣùgbọ́n tí wọ́n bá ti parí court, tí wọ́n bá ti jáde síta, you can record them, you can record them. Ṣé ẹ ti get it? You can record them tí wọ́n bá ti jáde síta. We are not giving you court proceedings recording. Wọ́n ti parí ká tó record. Nítorí ẹ̀ ṣẹlẹ̀ nínú court ní a sọ fún yẹn. Gbogbo tí wọ́n fi ṣe argument, tí wọ́n fi sọ̀rọ̀ nínú court, kò ju 10 minutes lọ.
Lọ́jọ́ yẹn, press tó bá ló ń bá kóòtù lọ́jọ́ yẹn, wọ́n tó nǹkan. Gbogbo àwọn tó wá, wọ́n interview àwọn èèyàn ń ta, wọ́n ń ṣiṣẹ́ ń ta ni. Àwọn tó bá kóòtù lọ́jọ́ yẹn, wọ́n tó nǹkan. Wọ́n ti ń kó àwọn suspects sínú mọ́tò tí wọ́n ti ń kó wọn lọ kọ́pọ̀lọpọ̀ tó máa dé. Mọ́tò move lọ́pọ̀lọpọ̀ ya picture. Àwọn tó wà mẹ́ lọ́jọ́ yẹn lè sọ. So court proceedings, a record ẹ̀ o. Ibi tó ti dàbí pé court proceedings náà record yẹn, ẹni yẹn, tẹ́ bá lọ sí court yẹn, tẹ́ bá ti kúrò níta, ẹ kọ́ máa kan bìkan bíi lobby báyìí, òun náà fẹ̀ kẹ́ tó wọnú kóòtù gangan. Sẹ́ni bíi lobby tó fẹ̀ yẹn, àga wà ńbẹ̀ tí wọ́n ń jókòó bẹ̀, téèyàn lè jókòó ńbẹ̀ kéèyàn tó wá wọnú court. Ibi tẹ́ ẹ ti rẹ́ sí àga tó dàbí pé wọ́n jókòó yẹn, lobby yẹn ni, kò ń ṣe inú court. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe rí kíní lobby yẹn, kò jù kò tiẹ̀ tó some seconds, ẹ kàn rí ta ni. So it's a passage after the court you get to the balcony. That place is just a passage. Wọ́n kó àga síbi, àga tó wà ń bẹ̀ lọ bí ó tiẹ̀ tó bí seven báyìí, ó pọ̀ díẹ̀, so táwọn èèyàn jókòó ń bẹ̀. So I record court proceedings. So if there is any other question you want to ask us, I will open the line now. Please, ẹ jẹ́ kí ẹ̀kọ̀ọ̀kan máa lo 30 seconds max, maximum 30 seconds max, please. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni. Hello. Hello, sir.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, sir.
Ẹ rọra ta o.
Yes, sir.
Ṣé Mr. Hamzat Oríyọmí nìyẹn?
Bẹ́ẹ̀ ni, sir.
Kò ní bàjẹ́ pé bàbá.
Àmín, àmín.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo fi ń sọ̀rọ̀. Ilé ìgbẹ́ pé mò ń gbọ́ fúgà mi lọ́wọ́lọ́wọ́. Ẹ ló sà.
Mo wà pẹ̀lú yín, sir.
Bọ̀ ní àti Ọlọ́run ọba, gbogbo àdáwọ́lé yóò ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Iṣẹ́ yín tẹ̀ ń ṣe ẹ̀jẹ̀ ní jẹ̀bi bẹ̀ láti Ọlọ́run.
Àmín, àmín.
Olúwa yóò máa dáàbò bò yín.
Àmín, àmín.
Tẹ́lí tẹ̀sí tẹ̀ ń pọ̀ sí yẹn, Ọlọ́run ọba gbọ́, nínú wa dùn sí ga o. Mo ń sọ wípé orí kíní mo ti ní nọ́mbà yín pè tí mo fi dá yín. Láti Ọlọ́run lọ́rọ̀ wa pẹ̀lú yín o.
Àmín.
Ẹ dákun, ẹ bá fọ́ fún kejì dáadáa sà.
Yes, sir, ẹ ṣé gan ni.
Ẹ dákun tàbí Ọlọ́run ẹ̀jọ̀.
Ah.
Bí Ọlọ́run àtẹ. Ẹ bá jà wọ́n bẹ́ẹ̀ o.
Ah.
Àwọn yẹn láì tẹ́ ẹ ṣe o.
Àwọn ò lè dákẹ́.
Ẹ̀jọ̀ bí Ọlọ́run sà.
Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ẹ ṣé gan ni, sir.
Ẹ̀jọ̀ tí ẹ dá tí ó dà gbọ́ pé ẹjọ́ yẹn ìdájọ́ tó máa wáyé sà.
Ní agbára Ọlọ́run, ìdájọ́ òdodo máa wáyé ní agbára Ọlọ́run, ní agbára.
Ṣé pé bóyá pé àwọn ọlọ́pàá tàbí ẹ̀rọ fún wọ́n láwọn jáwọ́ bẹ̀ yẹn? Ṣé èsì pé bóyá pé nǹkan kan fẹ́ nǹkan ní ìfẹ́ wọ̀ ni àbí kó tiẹ̀ kó rí yẹn sà?
Ìgbà tí nǹkan míì fẹ́ wọ̀ lọ́dọ̀ wọn, iná ni àwọn lẹ́tà kan lọ bá wọn tí wọ́n fi láwọn jáwọ́ ń bẹ̀. Tí wọ́n bá jáwọ́ ń bẹ̀, táwọn bá jáwọ́ ń bẹ̀ yẹn, omi ò ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Okay sà, ṣé ọ̀kún tí wọ́n lè gbé bọ̀, ṣé àwọn tó wà bí náà ṣe wọ́n lè gbàgbọ́ sà?
Kólóńgò tó podidi ewúrẹ́ jẹ, gbogbo aráalé ni ó jì.
Kò sí wàhálà sà.
Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé sir.
Ọlọ́run màá tún máa pè sà. Ṣé nọ́mbà tí ìlẹ̀ fi kọ́ yín àti síbí?
Nọ́mbà náà ni, nọ́mbà yẹn lè fi pè mí, nọ́mbà yẹn ni.
Ó dà sà.
Ṣé sir, yes sir.
Ẹ ṣé.
Yes. Hello.
Ẹ̀rọ ẹ̀ka ọ̀lẹ́sà o.
Ẹ kúrọ̀ lẹ́mà.
Nọ́mbà ni mo ti pè yá àbèjì, mo ti pè yín náà rí lẹ́ẹ̀kan rí.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ tá à ń sọ̀rọ̀, lọ́jọ́ ìyá àbèjì, lọ́jọ́ tá à ń sọ̀rọ̀.
Ṣiṣẹ́ o, apá yóò rí ká ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Ìyẹn lórí ìjáde rí.
Àmín.
Ọlọ́run bá máa pa yín mọ́ o.
Àmín, àmín.
Ẹ̀mí jẹ́ ìtọ́núwá o lórúkọ májẹ̀mú. Bọ́ bá lépa ní Olúwa máa bá yín lọ lórúkọ májẹ̀mú, ẹ̀mí jẹ̀bi o.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní tẹ́nítì ká o.
Àmín o.
Ẹ̀mí tẹ́nítì ká o.
Àmín, àmín.
Ẹ̀mí tẹ́nítì ká o. Àwọn oníṣẹ́ máa ṣe ní bánidárò kò ní súnmọ́ yín o.
Àmín, àmín.
Ẹ̀mí fọwọ́ pọ́ ọmọ bó ṣe nǹkan tẹ́ láyé tó ẹ̀mí tẹ́mọ́ wo sàárì ọmọ o.
Àmín, àmín.
Lórúkọ májẹ̀mú, bó ṣe wá ṣẹlẹ̀ sí mi báyìí lọ́jọ́ ogbó kò ní jẹ́ ti ń bẹ́ẹ̀ o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín,
Ẹ jọ̀ọ́ o, nǹkan ọkọ mo fẹ́ bẹ̀ yín fún o. Ẹ pé bàbá gbàgede, wọ́n respect yín, ẹ jọ̀ọ́ o. Ọ̀rọ̀ ayé ti ń yín mú o. Ọ̀rọ̀ ayé ti ń yín mú o.
Kí wọ́n ló sọ?
Ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n o.
Ẹ dákun, kí làwọn kí náà yín mú síná?
Wọ́n ti ní pọ́nlá o tó sì wọ ẹ̀rọ tó ti wà láàárín ẹgbẹ́ àwọn méjèèjì ẹ̀hẹ́ Ìgbà yẹn mo ń lọ gbọ́ ni o, mo lọ gbọ́ níbì kan ni o. Tọmọ pé nọ́mbà làwa wà, àwa dẹ̀ ti gbọ́ nǹkan tó ti ń ṣẹlẹ̀. Àwa ti ń gbọ́ nǹkan tó kọ́dà gbọ́. Mo dọ́gbọ́n yìí ti this level ní nínú rẹ̀ ní under because mi ní nọ́mbà yín direct. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sọmọ pé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ kínní, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, everybody dẹ̀ gbà á torí pé orúkọ yín ló ròyìn. Òkìkí ọlá, ẹ̀yin lẹ bẹ̀, orúkọ yóò dẹ̀ ní dìbàjẹ́ lórúkọ Ọlọ́run.
Àmín.
Sọmọ pé gbogbo nǹkan tẹ́ ṣe yìí, àwọn èèyàn fọ́lọ̀ yín ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti ṣe yín lórí tọ́tẹ́ wọ́n fi ń jẹ́ kó ń ṣe ọjọ́ orí òun làgbà o, kò ń ṣe òun o, ṣùgbọ́n torí pé Ọlọ́run ti yàn yín síbẹ̀, òróró yẹn ò dẹ̀ ní gbẹ lórí yín.
Àmín.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojoojúmọ́ ni mo máa ń lọ sórí YouTube pé alájọ òtí top up lẹ́nu, wọn ò tí ì gbé kankan ààrẹ gate. Bí mo ṣe rí báyìí tó ṣe flash lórí fóònù mi báyìí, mo tẹ TV, mo tẹ YouTube, mo tẹ gbogbo ẹ pé èyí tí n bá kọ́kọ́ mú bẹ̀ ni, èyí tí n bá kọ́kọ́ mú bẹ̀ ni. Ṣe understand? London làwa wà, àwa náà dẹ̀ fẹ́ wálé. Over 20 years láti wálé gbẹ̀yìn. Mo ní máa wá lọ́dún nítorí mo sì mi máa pé 80 mẹ́fọ́. Mi ì lè wálé mọ́, mi ò lè wá mọ́, mi ò wá. I understand? So ẹ jọ̀ọ́, whatever misunderstanding or whatever whatever, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ aláàjì, mo fi títóbi orúkọ Ọlọ́run àti àlùkùránì látẹ nígbàgbọ́ nílẹ̀, mo fi bẹ̀rù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Well, regardless, wọ́n ní sẹ̀mí kí n dé òun lògùn ọ̀rẹ́, whatever whatever tó bá wà, ẹ pera yín, kẹ bára yín sọ. Ẹ jọ̀ọ́ aláàjì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kẹ́sì tẹ̀dẹ̀ dáwọ́ lè ẹ ní ṣàṣetì lórí ẹ̀ lórúkọ Ọlọ́run.
Àmín.
Àṣeyọrí la máa ṣe tí gbogbo ọmọ àdúró lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ṣe, ẹ pẹ́ fún wa sà o. Ẹ pẹ́ fún wa o. Àníwá yín tí o.
Àmín.
Àníwá yín tí o.
Àmín.
Ẹ níwá ọmọ yín tí o.
Àmín.
Ẹ ṣe gbọmọ orí lè dúpẹ́, ẹ ṣe gan.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ ṣe sà.
Ẹ ṣé mà. Yes ma. Ẹ bóyá kí n sọ̀rọ̀ díẹ̀ lórí ìyẹn. Ẹ dákun, fóònù yìí, ẹhẹ́n. Ẹ bóyá kí n sọ̀rọ̀ díẹ̀ lórí tí wọ́n sọ yẹn. Ẹ I don't understand. Ẹ ṣe rí ẹni tí wọ́n sọ yẹn, a níjà kankan, a níjà rárá, a níjà kankan, kò sí nǹkan tó dẹ̀ lè jẹ́ àjà. No, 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 we are not. Ó kàn jẹ́ pé bí mi ṣe understand wọn, àwọn náà ní láti understand mi ni. Ẹ mọ̀ pé, ah, ooo, ó dẹ̀ yẹ kó yé wọn o. Irú iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ẹlẹgẹ́ ni, iṣẹ́ ẹlẹgẹ́ ni. Ọlọ́run, Ọlọ́run má jẹ́ káyé sọ pé ó tán di wa. Ah, mo fẹ́ béèrè nínú àwa tá à ń wo show yìí lọ́wọ́, ẹ imagine kí n wà ní family yín, kí n jẹ́ ẹbí yín. Ṣé ẹ rò pé ìgbà tí mò ń ṣiṣẹ́ yìí, ṣé ẹ rò pé a lè rẹ́ ni for now? Gbogbo family yẹn ò ní like kéèyàn máa ṣe irú nǹkan báyìí náà. Oríṣiríṣi ọ̀rọ̀ náà máa sọ kéèyàn fi desist from doing it just because pé wọ́n nífẹ̀ẹ́ èèyàn, wọn ò fẹ́ káburú ṣẹlẹ̀ síyàn. Wọ́n máa pèèyàn, wọ́n máa pèèyàn. It takes a determined mind to go this far. That determined mind yẹn, ẹ mọ̀ pé wọ́n ní, ah, oh God, mi mọ̀ mo ṣe fẹ́ sọ ọ́, ó yẹ kọ́rọ̀ mi yé wọn. Mi ì lè bá wọn jà, mi ì tiẹ̀ jà rárá. Bóyá wọn reach mi and téèyàn bá bá mi jà torí pé òun pè mí, mi gbé, ẹni yẹn ò tí mọ̀ mí dáadáa ni. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí wọn, ẹ bá mi sọ fún wọn. Ẹni tó bá pè wọ́n, mi ì bá wọn jà o, mi ì tiẹ̀ ní issue rárá. Anybody bá dẹ̀ rò pé Oríyọmí Hamzat máa ní issue pẹ̀lú anybody on this matter, I will not, I will not. Mo appreciate ẹni tán sọ yẹn, àjọṣiṣẹ́ pọ̀. I went to his place now. Mo lọ sí ọ̀dọ̀ wọn. Ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn, mi ìdágbére fẹ́ anybody. Wọ́n expect mi lọ́jọ́ táwọn náà rí mi. So kán bá bínú tó wáyé pé wọ́n rò pé mo ṣà wọ́n lọ́nà kan, but ní tèmi o, wọ́n ṣẹ̀ mí o. Téèyàn kan bá dẹ̀ ń expect pé Oríyọmí àti lágbájá ti ń jà, no, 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 I'm not the type. I don't do that. I don't do that. I don't do that. I don't do that. Àwọn tó jẹ́ fans wọn yàtọ̀ sí tèmi. Tá a bá jọ ń ṣe àwọn kan, tá a jọ ń ṣe àwọn kan, àwọn kan wà tí wọ́n lè wá dọ̀ mí láyé tán wà pẹ̀lú wọn. Àwọn kan dẹ̀ wà tán lè lọ ọ̀dọ̀ wọn láyé tán wà pẹ̀lú mi. So báwọn bá ti gbé ọ̀rọ̀ mi, wọ́n ti ta ọ̀rọ̀ mi fún àwọn tí ò lè wá dọ̀ mí tán wà pẹ̀lú wọn yẹn. Tèmi bá ti gbé ọ̀rọ̀ wọn, mo ti ta ọ̀rọ̀ tiwọn náà fún ẹni yẹn. So kí ni a fẹ́ máa bára wa jà sí? Wọ́n ti wá sọ́fíìsì mi, mo ti lọ sọ́fíìsì wọn, a ti jọ ṣe dáadáa, a jọ ṣe dáadáa. I mean, a jọ ṣe dáadáa. Yorùbá lẹ́ni tó torí ẹni gán kọ̀, ó lè torí ẹni kú.
So àwọn ni màá kàn rọ̀. Wọ́n ti mọ ọ́fíìsì mi. Tí n bá ṣe nǹkan kan fún wọn tí ń gbé, he can drive down to my office. Kán má sọ ọ̀rọ̀ táwọn yóò fi rò pa ń jà nígbà tá a jà àbẹ́ ẹ̀gẹ́tẹ̀. Tó bá ṣèmi àti wọn ní nísìn, tó bá yẹ pé nǹkan kan tí màá fi lọ máa sọ̀rọ̀ wọn lórí social media táwọn yóò fi wá rò pa ń jà láì jà, I will rather go to him. I will rather go to him. Àwọn tó mọ̀ mí dáadáa, tán bá bá mi sọ̀rọ̀, tán bá fẹ́ kájọ máa sọ̀rọ̀, wọ́n máa ń try wá ní, "Ẹ jọ̀ọ́, ẹ fún wa nọ́mbà kan nínú àwọn ọmọ yín." Oríyọmí, àwọn ọ̀gá mi wá ní, "Oríyọmí, fún mi nọ́mbà kan nínú àwọn ọmọ rẹ tí màá máa rán sí ẹ." Tó bá ti pè é, bó ṣàkúrú ni, bó ṣe mọ́gàjí ni, bó ṣe déǹkẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá, tó bá ti pè wá, ẹni wá bá mi pé, "Ọ̀gá, ẹni báyìí fẹ́ bá yín sọ̀rọ̀." Ṣé mi tó yẹ pé lẹ́yìn pé mo fẹ́ ṣe show, lẹ́yìn show tí mò ń ṣe yìí, mi ò kí ń hold phone mi. Ẹ mọ̀ ìgbà tí màá àárọ̀ báyìí tí mo bá fẹ́ kó fóònù kúrò nílé, àtàlẹ́ tí mo bá fẹ́ sùn, mo fẹ́ plug ẹ̀, mo fẹ́ charge ẹ̀ nìyẹn. Tí mo bá fẹ́ ṣe show ni máa ń hold phone mi. So àwọn tó dẹ̀ ti mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ mí, kò yẹ kí yẹn fàjà, torí mo ti wò pé kí ló lè bí wọ́n nú, kò sùn yẹn náà lọ, kò yẹ kó fàjà. So if there is anything, àwọn náà lè máa wò mí, wọ́n sì máa ń wò mí dáadáa, èmi náà dẹ̀ máa ń wò wọ́n, kán má bínú. Hello.
Hello, tí Oríyọmí Hamzat nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kú iṣẹ́ takuntakun, Oríyọmí.
Yes ma.
Ọlọ́run rí mi pé mi ò mẹyẹ tó su ẹ́. Gbogbo ìgbà tí mo bá ti ń wo àkọ̀yìnsí rẹ, tí mo ń wo iwájú rẹ, mo máa ń sọ fọ́lọ́run pé mo ò ní rí ẹ mú o.
Àmín, àmín.
Ọwọ́ ẹni bí ò ní tẹ̀ ẹ́ o.
Àmín màmí, àmín.
Orí gbogbo àwọn èèyàn tó ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀ kò ní jẹ́ kán rí ẹ mú o.
Àmín, àmín.
O ò ní pàdé asán ni mú o.
Àmín màmí, àmín.
Ọlọ́run wà ní padà lẹ́yìn ẹ.
Àmín mà, àmín mà.
Ó ṣe àṣeyọrí, Ọlọ́run àwa fojú ẹni ibi hàn.
Àmín, àmín.
Torí gbogbo wa nìkúnlẹ̀ abiyamọ o. Béèyàn bá jorí ahun, àánú ìyá tó bí Tìmọ́tì yóò ṣèyàn o, àánú ìyàwó ẹ̀ ò ṣèyàn o. Ó wà ṣàfihàn ẹ tó bá wá nínú jù pẹ̀lú tó ń ṣe yẹn, ó kù ọ̀pọ̀ lọ́hùn.
Náà ti dára.
Ọlọ́run ọbọ̀ tí ò lẹ́yìn o.
Àmín màmí.
Wọ́n ṣàlàyé gbogbo láti láì láwà láàkú wátà ńlá ńlá ìlà.
Ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé gan ni mà. Yeah, ẹnìkan ti béèrè béèrè ń bì, wọ́n ní ṣé Ilé Ifẹ̀ ní case yẹn ti máa come up ní àbí Òṣogbo? Yeah, the ìbéèrè ìdáhùn tí mo lè dáhùn ni pé case yẹn ó máa come up lọ́sùn State, is either Ilé Ifẹ̀ or Òṣogbo, ṣùgbọ́n èyí tó súnmọ́ jù ni pé níbàámu pẹ̀lú òfin, Ilé Ifẹ̀ ló ti yẹ kó come up, torí pé High Court wà ní Ilé Ifẹ̀ náà. Ilé Ifẹ̀ dẹ̀ ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. So let's be on lookout that the case is coming up in Ilé Ifẹ̀ by God's grace, but date tí ó wáyé, a lè tí ì sọ, torí pé wọ́n ti file ẹ̀ sí Ilé Ifẹ̀. Ẹ ṣé. Hello.
Hello?
Hello sir.
Hello?
Hello sir, yes sir.
Ẹ jọ, ṣé Oríyọmí Hamzat nìyẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ok. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sir, yes sir.
Yes sir. Ẹ jọ, mo máa ń tẹ́lẹ̀ program yìí.
Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín dáadáa sir.
Ẹ máa ń tẹ́lẹ̀ program yìí. Hello?
À ń gbọ́ yín sir. Hello, à ń gbọ́ yín sir, à ń gbọ́ yín. Network yẹn ò ṣe dáadáa lọ́dọ̀ wọn ni. Hello, hello, hello. Hello. Hello sir. Ẹ kúrọ̀lẹ́ sir. Yes sir.
Ẹ jọ, ayọ̀ kò. Ṣé Mr. Oríyọmí?
Dáa pé network yẹn ni ọ̀dọ̀ wa ń bí ní òtítí dáadáa. Ìgbà tí èèyàn mẹ́ta pè tí ò ṣe dáadáa, a lè sọ pọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ò dáa.
Hello. Hello.
Hello.
Hello, sir.
Hello, sir.
Hello, sir. Ẹ kúrò, ẹ kálẹ́, sir.
Ẹ kálẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ṣáláàjì Oríyọmí Hamzat ni?
Bẹ́ẹ̀ ni sir, orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè wá, sir.
Ah, Pásítọ̀ Isaac Adéyẹ Jésù láti Chicago mo ti ń sọ̀rọ̀.
Bàbá, ẹ kálẹ́, sir. Yes, sir.
Ó dẹ̀ kí Aláàjì Oríyọmí ti rántí mi báyìí. Ṣé ti rántí mi?
Mi ì tí ì rántí.
Aláàjì.
Sir? Yes, sir.
Hello, sir.
Mo ń gbọ́ yín, sir.
Mo ní àkọ́kọ́, èmi ní kí n gbàdúrà fún yín. Lábẹ́ àkóso bó ti wù kó rí, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín.
Àmín. Àmín.
Àti ẹ ti ń gbìyànjú, òkìkí tí bàbá yín ní òtó báyìí, torí mi wo bàbá Adékúnlé Hamzat, òkìkí tí bàbá yín ní òtún tó báyìí tí yóò jù bẹ́ẹ̀ lọ láṣẹ Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Gbogbo tí ọdún dẹ̀ ti ara yín jáde lójú ayé yín, ìkankan nínú rẹ̀ kò ní dídàkudà mọ́ yín lọ́wọ́.
Àmín, sir.
Lókè lókè lẹ́yẹ ń fọhùn.
Àmín.
Òkè lẹ́ ò ti máa fọ́.
Àmín, sir.
Já wálẹ̀ rárá.
Àmín, sir.
Láṣẹ Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Bọ́ àkọ́kọ́ tí mo ní kí n ṣe nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì.
Yes, sir.
Àtúntò fẹ́ràn encourage yín mọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bọ́lọ́run ti ń gbà fún yóò máa gbà fún síwájú àti síwájú.
Àmín, sir.
Do not be dismayed, do not be disappointed. Nígbà tí gbogbo ẹ̀ kọ́kọ́ rí bákan bákan, èmi sọ fáwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ tèmi pé lábẹ́ àkóso tó ti ń borí, kódà tí wọ́n bá dojú ẹjọ́ kò ju bó ṣe wà yìí lọ, tọ́lọ́run ní járí. Ohun tí ayé fẹ́ gbọ́, ayé ti gbọ́. Ohun tó yẹ káyé mọ̀, ayé ti mọ̀ ọ́. Àlọ́ Ọlọ́run ti lórí ọmí àgbà láti tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, àwa sì ti mọ̀. So bọ́ bá dorí ẹ̀ kó dojú báyìí lọ, Ọlọ́run náà yóò sì mọ ọjọ́ náà, kò ní kó láàyè rẹ̀. So that might happen on the case, of which we believe by the grace of God wípé justice la ó rí gbà lórí ọ̀rọ̀ yìí.
Àmín.
Ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ torí bọ́lọ̀ ó tì í lẹ́yìn láṣẹ Ọlọ́run.
Ẹ ṣé.
Adé Jésù àìsí pẹ̀lú mi ni mò ń jẹ́ àlàáfíà.
Ẹ ṣé bá mi, ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ ṣé daddy wa láti Chicago. God bless you, sir. Hello. Ah, mo ti gbé kọ̀ yìí kẹ́. Okay. Hello.
Ẹ kálẹ́ o, ṣé Aláàjì Oríyọmí mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ pẹ̀lẹ́, lára àwọn fans yín ni mo jẹ́ o.
Yes, sir.
Ẹ ṣé gan-an, Aláàjì, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín sir. Àmín sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín ní gbogbo ọ̀nà, orúkọ àròyìn ní a máa yọ yín lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ àwọn ẹni ibi.
Àmín sir. Àmín sir.
Aláàjì Oríyọmí.
Yes, sir.
Torí pé ẹ refuse láti wà compromise, mo mọ̀ pé wọ́n intimidate yín. Wọ́n intimidate yín. Mo mọ̀ kí wọ́n á ní kẹ́ ní price yín, ẹ refuse yín. Nǹtẹ́ ń ṣe yìí kò ń ṣara ilẹ̀ ń ṣe fún, ẹ̀ ń ṣe fáwọn ọmọ, àwọn àrọ́mọdọ́mọ yín ni. Ẹ dẹ̀ ń fún àwa Nigerians, ẹ̀ ń fún wa ní hope, ẹ̀ ń fún wa ní hope because we have people like you. Tó bá pé méjì mẹ́ta, there will be hope for future. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣàṣe.
Àmín.
Ọlọ́run ò wá ní bá yín ṣe nìkan, á fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Lórí ọ̀rọ̀ Timothy, ẹ̀ ní jẹ̀bi.
Àmín.
Ní gbogbo ọ̀nà, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run á jẹ́wọ́ agbára ẹnu ayé yín, á jẹ́wọ́ agbára ẹnu ayé àwọn ọmọ yín.
Àmín.
À ń tẹ̀lé yín, a dẹ̀ ń fàdúrà. Èmi personally, mo máa ń gbàdúrà fún yín wípé lórí ọ̀rọ̀ Timothy yìí o, ìdájọ́ òdodo la fẹ́, a dẹ̀ máa rí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ní jẹ́ ní lókè.
Àmín sà. Àmín sà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé, mo Àlàáfíà fún ìgbà mi.
Àlàáfíà fún yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé gan ni sà. Ó ní case kan tí a ti ń fà bọ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn. Ọmọ yẹn ó gbé, ó ń wa mọ́tò Capstar tán fi máa ń kórin. Ẹnìkan sì wá bá kó wá lọ bóun kórin o.
Ló bá débi tí wọ́n ti kórin, ó sì park ọkọ̀. Ẹ tí wọ́n lọ, ẹ tó lọ bá kí wọ́n lọ bóun kórin, bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀kalẹ̀ làwọn ọdẹ yìnbọn. Báwọn ọdẹ ti yìnbọn, òun wà ní steering, ó jókòó bẹ́ẹ̀ náà ni pé kí ló dé táwọn ọdẹ yìnbọn. Ọdẹ mú ẹni tó mú wọn lọ bá kí wọ́n lọ kórin. Wọ́n bá kó wọ́n mú òun náà, wọ́n mú ọmọ ẹ̀yìn ọkọ̀ rẹ̀. Ìyá yẹn bí ọmọ bọ̀tọ̀, ọmọkùnrin ẹyọ kan yẹn ló kù fún. Wọ́n ṣàgbé wọn lọ sí court. Nígbà wọ́n gbé wọn dé, táwọn ọlọ́pàá kó wọn lọ ní Ogun State, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn ni wọ́n wà. Ẹni tó mú wọn láti lọ kórin, àwọn bọ̀bọ̀ driver tó lọ yẹ kò mọ̀ bí wọ́n ṣe fílẹ̀ tó mú wọn pé wá lọ bá kórin o, ìwọ onímọ́tò. Wọn ò rí wọn ò rẹ́ni ẹ mọ́, òun ti bail rẹ̀, òun ti sanwó ara rẹ̀ jáde. Ìgbà tó wá di ọjọ́ kejì tí ò rí, wá ní pé kó náà lọ mú 50,000 wá, kẹ́ni kejì náà mú 50,000 wá. Ọmọ òun ò ní nǹkan kan, driver nù. Wọ́n ní kó wọ́n lọ bá wọn kórin nìyẹn, tó ní kó wọ́n lọ bá wọn kórin yẹn, òun kò yẹ kẹ́ fílẹ̀ tó wọ ara rẹ̀ nìkan lọ́sàn-án ni. Òun ọmọ pé ó fẹ́ jírin kó ni, òun kàn gba mọ́tò tó ní. Ẹ bá ní ó ti lọ, ó ti sanwó tiẹ̀, kó náà wá 50,000. Ọmọ lòun ò rí 50,000. Ọjọ́ kejì tó lòun ò rí 50,000, ọba rẹ̀ ní court. Wọ́n gbé wá déwájú adájọ́. Adájọ́ ní kí wọ́n lọ pa. Wọ́n dájọ́ kú fún. Adájọ́ ní kí wọ́n lọ pa, wọ́n dájọ́ kú fún. Akarabọ case yẹn, ṣé ẹ mọ̀ pé ọdún kẹta ní tí lọ́ọ̀yà tí ń ṣe case yẹn ti ní òun file appeal sí Ìbàdàn High Court, tó ní wọn fóun date dòní. Ọmọ yẹn àti ọmọ ọkọ rẹ̀, ọmọ ẹ̀yìn ọkọ rẹ̀, wọ́n wà ní Abẹ́òkúta prison báyìí, tí ibi tí wọ́n máa kó wọn sí kí wọ́n tó pa wọ́n. Wọ́n wà ní Abẹ́òkúta prison báyìí. Nítorí ẹ̀ wá jẹ́ kí n tún mú case yẹn wá ni pé ìyá ọmọ yẹn wá bí níjẹta. Àwa la máa ń gbóúnjẹ fún ìyá ọmọ yẹn kó lọ gbé fọ́mọ yẹn ní Abẹ́òkúta. Ìyá ọmọ yẹn wá wá bí níjẹta. Ìyá ọmọ yẹn ó ti kán lẹ́sẹ̀. Kí ló kán yín lẹ́sẹ̀? Ibi tó ti ń ta Abẹ́òkúta bọ̀, mọ́tò l'accident. Bí kọ́ mọ̀ kò ibẹ̀, kọ́ mọ̀ kò ibẹ̀. Wọ́n á imagine pé wọ́n á béèrè pé ṣé wọ́n pààyàn ní spot yẹn ni? Wọ́n ní wọ́n pààyàn. Kí ló fa ìdájọ́ ọkú? Kí ló fa ẹni tó mú wọn lọ tóun tí wọ́n ti fún lẹ̀ tó ti lọ, tí wọ́n wá dájọ́ ọkú fún àwọn ọmọ yẹn pé ká lọ pa wọ́n? Ẹ kí ló wá dé tí case eléyìí tí wàá rí bó ṣe rí yìí? Ẹ gẹ́tẹ̀, kí ló dé tí case eléyìí wá ń gé wa sọ́tún, tí ń gé wa sósì, tí legal terms tó wá ń dà wá lórí rú, legal terms táwa ń gbé charge kan wọlé, táwa tún a tún ṣe amended charges láì tí ìjókòó rárá níwájú adájọ́? Ó mò ń bọ̀, ọ̀rọ̀ fẹ́ mọ gùn mí. Hello.
Hello, bàbá.
Ẹ káalẹ́ sà.
Tí mo ṣe fọwọ́rùn sí Oríyọmí Hamzat.
Bẹ́ẹ̀ ni bá mi, Oríyọmí Hamzat ní bá yín sọ̀rọ̀ yìí sà.
Ah, mo gbàdúrà fún yín, lágbára Ọlọ́run, ọwọ́ ayé ò ní ká yín o.
Àmín bá mi, àmín, àmín.
Ọwọ́ ọ̀tá ò ní ká yín o.
Àmín, àmín, àmín.
Gbogbo ẹ ṣe ń ṣe kì í ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹ ṣe torí ti yín o. Torí ti Ọlọ́run, torí pé Ọlọ́run ló fi yín síbẹ̀ láti máa ṣe é. Ọlọ́run ó dẹ̀ ní fi yín sílẹ̀ o.
Àmín, àmín.
Ojú ò ní ti àwọn ọmọ yín.
Àmín.
Ojú ò ní ti lórí ọmọ.
Àmín.
Iléeṣẹ́ yín, ojú ò ní tì yín.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ ṣe bá wa tú àṣírí ritualist ní Nàìjíríà, ní South West, àtòrí olórí ritualist lẹ́ bá wa tú àṣírí ẹ̀ yìí o. Àṣírí yín ò ní tú lọ́jọ́ kankan.
Àmín, àmín.
Gbogbo kíbi tó bá ti ń dé lẹ́sẹ̀ máa rí àánú gbà.
Àmín, àmín, àmín.
Bí o èmi ń pè yín láti Èkìtì State. Mo máa ń follow yín every blessed day. If because of you, ìyà bá kàn jẹ àwọn ọmọ aláìlẹ́ṣẹ̀, àwọn ọmọ aláìmọ̀ kankan. Mi ò ìjọ tí mo ti rí mi tí ìlú àwọn eléyìí rí o. Mi ìmọ̀ bẹ́ẹ̀ rí ọkàn ò ṣe máa ń jẹ́, ìmọ̀ bẹ́ẹ̀ rí ọkàn ò ṣe máa ń bí ó ṣe máa ń jẹ́ àwọn èèyàn.
Ẹyọ kan wọn ti kú ni.
Ó dẹ̀ ń pa èèyàn. Ó pa èèyàn, ó fi ń ṣètùtù ọ̀la.
Ẹyọ kan wọn ti kú ni.
Àwọn kan dẹ̀ rí, àwọn pásítọ̀ kan dẹ̀ gbàdúrà fún ẹ. Àwọn wòlíì kan gbàdúrà fún ẹ. Àwọn àfáà kan gbàdúrà fún ẹ. Àwọn babaláwo kan wọ́n gbàdúrà fún ẹ. Ara àwọn kan tó jẹ́ kí ìṣòro pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a blame ìjọba. Ara àwọn ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ tá a ná òun ló jẹ́ kí wàhálà dé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ló jẹ́ ká ní fọkànbalẹ̀. A lot of people ló ti náwó yẹn.
Ọlọ́run kó gbà wá. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá à ń ṣe, ìdájọ́ òdodo máa wáyé o.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ah, ok. Lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo á wáyé. Hello. Hello.
Hello.
Hello, sir.
Hello, sir. Nítorí ọdún mò ń pè láti Chicago, mo kàn ní ìbéèrè kékeré kan.
Yes, sir. Madam, sir. Mo gbọ́ yín, sir.
Okay. Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣẹ́rí case yìí, ó wà so complicated in the sense that pé àwọn tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tó ọ̀fẹ́ kárí case wọ́n pọ̀ gan, and there are top people in Nigeria, but ló ṣe ní ká má dárúkọ àmì dárúkọ. Now, ṣé kò possible, because a mọ̀ pé kò wọ́n ti strike case ẹ̀ out láti jà, kò sí ní pọ̀ sọ́kọ́ sí. Kí ló ṣọ́ possible kí Gbadé àbẹ́lòmí kò ń ṣẹ̀yìn o?
Ẹ ṣe rí, ó ti kù sí ọwọ́ ọlọ́pàá, ó kù sọ́wọ́ ọlọ́pàá. The evidences, ó kù sọ́wọ́ ọlọ́pàá. Ah, Gbadé ò lè ṣe. Ah, bígbà tó yẹ pé prejudice ló máa jẹ́. Still under investigation. Reason nìyẹn.
Okay, all right, sir.
Yeah, ẹ ṣé gan sir.
All right, sir. Ẹ ṣé gan ni, sir.
Yes, sir. Yes, sir. Yes. Hello. Hello. Hello.
Hello.
Hello, sir.
Hello.
Hello, sir. Yes, sir.
Hello, hello. Hello.
Ẹ káalẹ́, sir.
Iṣẹ́ Ọlọ́run àmàdúró sì yan láti Amẹ́ríkà ni mo ti ń pè o.
Àmín, sir. Àmín. Àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú láti Amẹ́ríkà ni mo ti ń pè.
Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ẹ ṣé gan ni, sir.
Ah, iṣẹ́ tó ẹ dáwọ́lé ìdí Ọlọ́run ló ń ṣe é, kò ń ṣe èèyàn. Ipa ayé kan ò lè ta yín.
Àmín. Àmín.
Ipa ẹlẹ́bọ olóògùn kan ò lè ta yín.
Àmín.
Tọ́ bá lọ sí ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà nítorí ọ̀rọ̀ yìí. Tọ́ bá lọ sí ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà nítorí ọ̀rọ̀ yìí, kò ní jẹ́.
Àmín. Àmín.
Tọ́ bá lọ lé babaláwo, kò ní jẹ́. Tọ́ bá lọ mọ́ṣáláṣí, kò ní jẹ́.
Àmín. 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 Àmín.
Nǹkan tẹ́mi mọ̀ tó dá mi lójú ni pé àṣírí ti tú ọ̀rẹ́ tí wọ́n lè kú mọ́. Àṣírí ti tú ọ̀rẹ́ tí wọ́n lè kú mọ́. Nítorí pé gbogbo àwa tá à ń gbọ́rọ̀ yìí, kò síbi tó lè háìdì mọ́.
Síbi tán lè hide sí mọ́. Hello, ń jára wọn nìyẹn o. Hello.
Hello, Alhaji.
Hello, màámi, ẹ.
Salaam alaikum o.
Wa alaikum salam.
Salaam alaikum o.
Wa alaikum salam.
Ẹ kú ètò, ẹ kú gbìyànjú. Ah, ẹ kú gbìyànjú, Ọlọ́run ó kún yín o.
Àmín.
Ẹ ní wálẹ̀ ń gbà kọ̀ọ̀kan o.
Àmín.
Ipá ọ̀tọ̀ ò ní ká yín o.
Àmín.
Ẹ Sátánì ò ní jẹ lórí lórí o.
Àmín.
Àtẹ̀lú àti gbogbo ibi tẹ́ ẹ rí gbódé ta gbòdògbòdò àtàwọn òṣìṣẹ́ yín, pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀ ní rìnnà sí.
Àmín.
Àtàlù àtàbọ̀ ní Ọlọ́run mọ̀ bá ń pamọ́.
Àmín, màámi.
Ah, ẹ kú gbìyànjú o. Amẹ́ríkà la wà yìí o. Ọdún 15 tí mo ti wà lamẹ́ríkà tí mo dọmọ́lẹ̀ lérè o. Ọkàn mi ò balẹ̀, mo fẹ́ wálé àti wálé ń dẹ́rù báyìí. Mo fẹ́ káwọn ọmọ ọmọlé kó wọn wọlé, ìtìrọ̀ náà ti kó wọn wọlé o. Èmi nìkan tí mo níwèé ọdún 10 kí n sì ṣe citizenship mi, kí n wá káwọn ọmọ mi kó wá dógún àti wọlé lọ wọ àwọn ọmọ ó dógún. Ìgbò tí ìṣẹ̀lẹ̀ yìí o, mo dọmọ mẹ́ta lẹ̀, mẹ́rin mo dà lẹ́ẹ̀lé o. Mọ́tò ló yà pa ìkan ní challenge o.
Kábíyèsí Ọlọ́run.
Mọ́tò ló yà pa ọmọ 22 years mọ́ mi lọ́wọ́ oní challenge. Ó pọ́dún kejì tí mo dé bí ni mọ́tò lọ yà pa o. Ọmọ 22 years ìwọ́n tó yà pa mọ́ mi lọ́wọ́ o.
Allah Akbar.
Mẹ́ta tó kù lọ́wọ́ mi, bí n bá ra káàdì $50, tí mo ra káàdì $50, àwọn mo fi máa ń pè o. Ojoojúmọ́ mo máa ń ra káàdì o. Màmí mi lè pè mí direct, mi lè pè mí pẹ̀lú WhatsApp, ẹ ṣáàjẹ́ ń pè mí bẹ́ẹ̀ pẹ̀lú direct. Lónìí wọ́n ní wọ́n rob ní Ló kọ rẹ̀.
Ìwó Road. Nídìí àpẹ́.
Ní ọ̀nà wóró nídìí àpẹ́. Ẹ béèrè ọmọ mi kan, àkọ́bí mi ìfẹ́ o, ní ilé sun o, Òru tí mo fi fi iṣẹ́ dé tí ìsùn gbogbo tí mo tó fi ń múra bí iṣẹ́ láti lọ. Mo ń pè lọ pè bọ̀ ní pé bóò ni. Sábà fẹ́ ní wọ́n fi nara wọn ní Àbọ̀ Ọlọ́run wà dájú lórí mi.
Àmín. Àmín. Àmín.
Ilé iṣẹ́ àdúgbò ní jóná o.
Àmín màámi, àmín.
Jóná o.
Àmín, àmín, àmín. Tó bá tún dọ̀la, màá tún wá, torí pé ẹ ìní bá gbogbo yín sọ̀rọ̀ tán lénìí. Tó bá dọ̀la, màá tún wá. Ẹ jẹ́ ń gbé ìpele ìka fi dágbére. Hello.
Hello.
Hello, yes sir.
Pásítọ̀ Àkàndé ló sọ̀rọ̀.
Bá mi, ẹ kàlẹ́ sir.
Láti Washington DC.
Yes sir.
Inú mi dùn sí ètò tẹ́ ẹ ṣe àbúrò ọ̀hún lẹ́ẹ̀kan sí. Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ yín bá mi, mo ń gbọ́ yín dáadáa.
Mi ò bá yín sọ̀rọ̀ yìí. This is my first time ever. Ẹ̀yin náà mi ò kọ́ ẹgbẹ́ mi rí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo kọ̀ tó wá pọ̀ fún yín wípé please, nǹkan tó ẹ̀ ṣe yẹn náà mi sọ. Ẹ má mo fèsì mo ti gbá yín bọ̀ láti dìgbà mo fi fọ́ọ̀mù yín bọ̀, but mo ṣe rí sí ìjọba pé àwọn èèyàn ẹ̀yìn lè pásítọ̀ ní wọ́n lè fi iṣẹ́ sí yín, ẹ má jẹ́ wọ́n fi iṣẹ́ lọ́wọ́ òun ẹni bí ìtẹ́ ẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló rán iṣẹ́, kì í ṣe ènìyàn. Ṣẹgbọ́n mi? Ẹ má jẹ́ kí wọ́n fi sún yín. Wọ́n lè tẹ́kù yín, wọ́n lè check anybody, ó normal. Ní ìlú tí mo wà ya, wọ́n sí bíbi tí mo wà yìí, wọ́n ń tẹ́tì èèyàn ní nǹkan tí ò lọ. At last, ẹ máa survive ni.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Ẹ̀hẹ̀, mi ò fẹ́ kí ẹ wà discouraged. Àti wípé àwọn èèyàn lè máa bínú àbí gbogbo, ẹ máa ṣe bó ṣe ti lọ. Ṣẹ́gbọ́sà?
Ó yé mi sir.
Ẹ máa ṣe lọ, ọkàn mi balẹ̀ sí ìkẹ́kọ̀ọ́ ẹ̀ ń ṣe. Nǹkan tí mo kàn fẹ́ ìyẹn gidi, ẹ máa sọ pé bẹ́ẹ̀ ẹ mo sọ̀rọ̀ pé ó ká mi láti mi ní sọ̀rọ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ Kírísítẹ́nì ni o tàbí mùsùlùmí ni o tàbí ẹ ń ṣe tọkọtọkọ bọ́lá ṣe rán ni. Mo gbà á ládùúrà ní orúkọ Jésù, ẹ̀mí mọ egbògi àwọn ọmọ yín.
Àmín, àmín, àmín.
Ẹ jọ, ẹ tẹ̀síwájú, ẹ máa ṣe lọ.
Ẹ ṣé gan ni sir.
Ṣẹgbọ́n?
Ó yé mi sir.
Mi ò ń ṣe ẹ lè rí ẹni gbogbo mi, ẹ mi ní lọ sórí Facebook mi lẹ́nu ìwé ẹ̀, ṣùgbọ́n mo fọ́lọ̀ yín. Mo fi ń tẹ̀lé yín lọ́dọ̀ ṣe lọ́dọ̀ sí, ẹ má back up, please. Ẹ máa ṣiṣẹ́ ẹ lọ. Ṣẹgbọ́n?
Ó yé mi sir.
God bless you. Ìmọ̀ ìpín yín sà.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ ṣé gan ni sir. Yeah, ó dàbí pé lénìí àwọn tó pè wá yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó ń sọ̀rọ̀ tí ó jẹ́ pé wọ́n á sọ̀rọ̀ láti ẹran ara kọ́ ni wọ́n fi ń sọ̀rọ̀, wọ́n ń fi ẹ̀mí sọ̀rọ̀ nítorí àwọn tó ń ṣẹlẹ̀ tí mi ò sọ síta, ṣùgbọ́n tí Ọlọ́run ti fi hàn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nínú ẹ̀mí. Tí case bá parí, tí mo bá narrate àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lásìkò tá à ń ṣe case, mo mọ̀ pé ní agbára Ọlọ́run yóò sọ ẹ̀mí wa tá a fi parí ẹ̀, tá a fi rí ìdájọ́ òdodo. Tá a bá rí ìdájọ́ òdodo tán, ṣé ẹ mọ̀ pé wàhálà tún wà? Yes, wàhálà tún wà. Tó bá dọ̀la, màá máa yàn fún yín. Abarapá ti gbogbo ayé, ọkùnrin tara rẹ̀ nìkan. Ọmọ burúkú, ọmọ burúkú kò í gbọ́ràn, tinú ẹ̀ ló máa ń ṣe, kò ní gbọ́. Àwọn language yẹn, ìyẹn lè máa gbọ́ lẹ́nu àwọn ẹbí. Ẹni tí ó understand mi jù nínú àwọn ẹbí mi lénìí, Amẹ́ríkà ló wà. Oyèkúnlé Azeez, Prof, wọ́n wà ní BCOS tẹ́lẹ̀ kan tó travel. Ó nìkan ni ó sọ pé nǹkan tó ń ṣe yẹn, ọwọ́ wa ló ti bá, máa tún ṣe báyìí, máa tún ṣe báyìí, máa tún ṣe báyìí. Tẹ́rù ò bà, àwọn tẹ́rù ń bà pọ̀. Mo ń yọ́ ọ ṣe lọ́pọ̀lọpọ̀ gbà mí, máa sá jáde nílé, máa ṣe bíi pé mò ń lọ ibì kan. Tẹ́ ẹ bá wo àwọn show kan, ẹ rí i pé mò ń ṣe ní lábẹ́ igi nínú flower. Kò ń ṣe pé mò ń wá ibi tí màá fi ṣe dressing kiri àbí mò ń wá location káàkiri. Kí n rápálá ṣe é ni. Máa kó àwọn ọmọdé ẹnu mọ́tò, ó yẹ tó já sáré lọ ṣe. Àwọn tí gbà wọn gbọ́dọ̀ rí ọkọ̀ ṣe mọ́, wọ́n kàn tún bá lórí Facebook ni.
Wọ́n kàn tún bá lórí YouTube ni. We cannot keep looking at these people like that. A lè máa wo wọ́n lọ. Nǹkan kan náà láṣà ṣe. Ikú kan ní ó ṣàpẹ̀dá. Ikú kan ní ó pẹ̀dá náà. Tí Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí èmi àti yín kó parí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ò ní jẹ́ ká pa àwọn ká wa. Ṣùgbọ́n ojú ogun le o. For the first time, mo sọ fún yín, ojú ogun le. Case ló jẹ́ kí n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó o bá ń bá èèyàn kan jà, o ti ń bá ẹgbẹẹgbẹ̀rún èèyàn jà. Ẹlòmíì nínú àwọn tó ń bá jà yẹn gan ò mẹ́ni tó ń bá jà yẹn rí, ṣùgbọ́n nítorí pé tó ń bẹ́ni yẹn jà sí, tó ń bá jà lé lórí, ó wà lọ́wọ́ ọrú tiwọn náà. Wọ́n ti wá di comrade láì mọ́ra wọn rí, wọ́n di acquaintance láì mọ́ra wọn rí, wọ́n ti jọ wà nítorí pé iṣẹ́ kan náà ní bẹ lọ́wọ́ wọn. Ìtẹ́ ẹ máa expect kẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹlòmíì, ẹlòmíì tó yẹ kẹ́ ẹ lọ sábà lórí ọ̀rọ̀ báyìí, ẹ jọ, ẹ ti shed me for now. Ìtẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ̀rù ó bà yín. Ẹlòmíì tẹ́ rò pé yóò encourage yín, ìtẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ̀rù ó bà yín. Àwọn èèyàn tí wọ́n máa rán sí yín láti deal pẹ̀lú yín, láti eliminate yín, tẹ́ ẹ bá ń rí wọn, ẹ̀rù ó bà yín. Ah! This life is too dirty. Nonsense láyé. I will keep saying that. Nonsense láyé. This life is just too dirty, too dirty. It's nothing. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn èèyàn ti burú jù. Ṣé torí nǹkan tá jẹ, tá jẹ tán tá lọ toilet, torí omi tá mu, tá mu tán tá lọ toilet, torí ilé tá a kọ́ tó yẹ pé yèèpẹ̀ lásán ni, torí mọ́tò tá a ń lò tí ó dagolo, torí àwa yèrùpẹ̀ tá a padà di yèrùpẹ̀, torí ìranù. This life is too complicated, but I will not give up. No, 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 no. I will never give up. I will never give up. Quote me, Oríyọmí Hamzat. Mi ò compromise anything tí mo bá ṣe rí. No, that's me. It is not me anyway, it is God. I mean, ò rí nínú record mi rí pé ó wá compromise nítorí nǹkan kan. I will never, I will never. Mi ò kí compromise torí owó. I don't have, but I'm always happy when I'm doing this. Mi ò kí compromise torí ipò, because mi ò lépò láyé. Mi ò kí compromise torí pé ẹnìkan wà nípò agbára, torí wọn mọ̀ pé Ọlọ́run lálágbára. Mi ò kí compromise nítorí intimidation. Ó máa ń jẹ́ kínú mi dùn bí ìgbà tí wọ́n ń wet flower láàárọ̀ kùtùkùtù ni tẹ́yẹ̀ bá intimidate mi lórí matter tí mo bá ṣe lọ́wọ́. No, it is not me, but I am telling you, the life is too dirty. I will see you tomorrow by God's grace. Thank you.